Ẹ kú ọdún Maulud, ẹ káàsán ẹ̀yin èèyàn mọ̀. Òní ní ọjọ́ ọdún Rabiul Awwal. Ọjọ́ tí ó ga jù, ọjọ́ tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì ṣe dandan fún gbogbo Mùsùlùmí kí wọ́n ṣe ayẹyẹ ọjọ́ yìí nítorí pé ọjọ́ yìí ní ẹni tí ó yọ wá kúrò ní inú òkùnkùn sí inú ìmọ́lẹ̀ wá sí ilé ayé. Ọlọ́run ó sọ pé wa ma arsalnaka illa rahmatan lil alamin. Aran ìwọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún kó ba lè ṣe àánú fún àwọn ọmọ ènìyàn. Ànábì Muhammad jẹ́ aláàánú sí ilé ayé. Kò ṣe fún àwọn Mùsùlùmí nìkan, ó túmọ̀ sí aláàánú ni ó jẹ́ fún àwọn onígbàgbọ́. Aláàánú ni ó jẹ́ fún àwa gìfìrí. Aláàánú ni ó jẹ́ fún àwa alábòsí. Aláàánú ni ó jẹ́ fún gbogbo ènìyàn. Aláàánú ni ó jẹ́ fún àwa ènìyàn. Aláàánú ni ó jẹ́ fún àwọn ẹranko. Nípa àánú àti ìkànnú sẹ́wà Ọlọ́run ó sọ pé azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Ọlọ́run ó sọ pé qul bi fadlillahi wa bi rahmatihi falizalika falyafrahu huwa khairun mimma yajma'un. Ẹ kú ọdún Maulud, ẹ ṣé.